Ọlọ́run, Ọlọ́run wa, ìwọ lọlọ́run wa láti pilẹ̀ṣẹ̀ wa o. Ọlọ́run, Ọlọ́run wa, ìwọ lọlọ́run wa láti pilẹ̀ṣẹ̀ ayé. Ọlọ́run o, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run wa, ìwọ sá lọlọ́run wa láti pilẹ̀ṣẹ̀ ayé wa. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run wa, ìwọ lọlọ́run wa láti pilẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run, ògo ni fún orúkọ yín, torí pé ẹ̀yin ni Olúwa, ọba àwọn ọba àti Olúwa àwọn olúwa. Ọlọ́run tó le tó ní agbára, ògo ni fún orúkọ yín. A kí yín, a yìn yín, a gbé yín ga. Gbogbo ìgbà la máa ṣe yìí, ojoojúmọ́ la máa wípé ẹ ṣé ní orúkọ Jésù Olúwa wa, àmín. A kí gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí. Ìbùkún Ọlọ́run àti àánú rẹ̀ yóò máa bá yín gbé nílé lóko níbi gbogbo tí ẹ lè wà. Lórúkọ Jésù, ayọ̀ Ọlọ́run yóò kúnnú yín o. Lórúkọ Jésù, èrò rere Ọlọ́run lórí ayé yín yóò wá sí ìmúṣẹ. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń fi ààyè sílẹ̀ láti gbọ́, lórúkọ Jésù, Ọlọ́run yóò fi dábìrà nínú ayé yín, yóò fi ṣe ìyanu nínú ayé yín, ayé yín ò sì ní wà bákan náà mọ́ ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lénìí ni à ń wò nínú ìwé Hósíà orí 1 ẹsẹ̀ 4, èyí tí ó kà báyìí wípé Olúwa sì wí fún Hósíà pé orúkọ rẹ̀ ní Jesreeli, nítorí níwọ̀n ìgbà díẹ̀ èmi ó bẹ ẹ̀jẹ̀ Jesreeli wò ní ara ilé Jéhù, èmi ó sì mú kí ìjọba ilé Ísírẹ́lì kásẹ̀. Ẹ jẹ́ kí n tún kà lẹ́ẹ̀kan sí i. Olúwa sì wí fún pé orúkọ rẹ̀ ní Jesreeli, nítorí níwọ̀n ìgbà díẹ̀ èmi ó bẹ ẹ̀jẹ̀ Jesreeli wò ní ara ilé Jéhù, èmi ó sì mú kí ìjọba ilé Ísírẹ́lì kásẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa, kókó rẹ̀ fún ti ọjọ́ òní, ó ní ẹ̀ṣẹ̀ Jéhù tí a bẹ̀ wò nínú ilé rẹ̀. Ẹ̀ṣẹ̀ Jéhù, èèyàn tá ní Jéhù? Jéhù jẹ́ ọ̀kan lára ọba ní ilẹ̀ Ísírẹ́lì. Kì í ṣe ti Júdà, ní ti Ísírẹ́lì, ó jẹ́ ọ̀kan lára wọn. Ó sì jẹ́ ẹni tó ṣe wípé a lò láti gbẹ̀san ìwà búburú tí ọba Ahabu àti ìyàwó rẹ̀ Jésíbélì tí wọ́n lò, tí wọ́n hù kó tó di pé àwọn kúrò láyé. Ẹni yìí ni a lò láti wípé kí ó mú ìsọtẹ́lẹ̀ Ọlọ́run ṣẹ lórí ìdílé wọn. Àdúrà mi ni wípé ohun tá a ṣe tí ó mú k'Ọlọ́run bínú sí wa, a ò ní ṣe. Níbí báyìí lọ́lọ́run ti wá sọ fún wòlíì rẹ̀ wípé ọmọ tó bí, ó ní kó sọ orúkọ rẹ̀ ní Jesreeli. Ọmọ bíi mẹ́ta tí wòlíì yìí bí, orúkọ wọn ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe ní ilẹ̀ Ísírẹ́lì. Jesreeli, ó ní kó sọ orúkọ rẹ̀, kó sọ orúkọ ọmọ yìí, kó sọ ní Jesreeli. Pé Jesreeli ni kó pe orúkọ ọmọ tí yóò bí. Ó jẹ́ àsọtẹ́lẹ̀ pé nítorí pé òun ó tú Ísírẹ́lì ká, òun ó bẹ ẹ̀ṣẹ̀ Jesreeli wò nínú ilé rẹ̀, òun ó sì tú, òun ó mú kíjọba Ísírẹ́lì kó dáṣẹ̀, kó dákẹ́. Ìyẹn ó sì wá sí ìmúṣẹ. Ó wá sí ìmúṣẹ. Báwo ni, kí ni nǹkan tí Ọlọ́run fẹ́ kí a mọ̀ nínú ọ̀rọ̀ yìí? Èyí ni ó mú wa wò ní abẹ́ ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí àkọ́kọ́ ni ìtọ́ka sí ẹ̀ṣẹ̀ Jéhù. Ìsọ̀rí èkejì ni ìbẹ̀wò ẹ̀ṣẹ̀ Jéhù lórí ilé rẹ̀. Ìsọ̀rí ẹ̀kẹta ni ìkìlọ̀ lórí irú ẹ̀ṣẹ̀ Jéhù. Kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́ bí ẹ ti ń gbọ́rọ̀ náà. Ní abẹ́ ìsọ̀rí àkọ́kọ́, ìtọ́ka sí ẹ̀ṣẹ̀ Jéhù. Ẹ rí, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, ẹ̀sìn ọ̀rọ̀ yìí ó ga. Ó ní Olúwa wí fún un pé orúkọ rẹ̀ ní Jesreeli, yẹn ọmọ tí wòlíì bí. Ó ní nítorí níwọ̀n ìgbà díẹ̀ èmi ó bẹ ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ Jesreeli wò ní ara ilé Jéhù. Kí ni ẹ̀ṣẹ̀ Jéhù? Ọlọ́run ránṣẹ́ lóòótọ́ pé kó lọ ṣe ìparun fún ilé Jéhù. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ó ṣe bọ́ọ̀dì gbogbo ọmọ gbogbo níbi sí ilé Áhábù, gbogbo ọmọ Áhábù 70 ọmọ 70, lẹ́yìn tó ti pa Jésíbélì, tó ti pa ẹ́, ó sì wí pé kí wọ́n gé orí gbogbo àwọn 70 ọmọ yẹn wá. Ó ní kí wọ́n gbé lérí àwọn tí ń tọ́ wọn, ó ní kí wọ́n gé orí wọn wá, kí wọ́n kó sínú apẹ̀rẹ̀, kí wọ́n gbé wá fún un. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Níbi tó tún ti ń lọ, àwọn ènìyàn Júdà tí wọ́n wí pé àwọn wá kí àwọn ọmọ Áhábù, àwọn bíi 42, ó ní kí wọ́n pa wọ́n. Ẹ̀ṣẹ̀ ìpànìyàn yìí pọ̀ gidi gan. Kò láàánú, kò káàánú. Ó ṣe é ní ọ̀pá ilé Áhábù run tí gbòǹgbò tí gbòǹgbò ni. Ẹ̀ṣẹ̀ tí Jéhù ṣẹ̀ nìyí. Ẹ̀ṣẹ̀ tí Jéhù ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ ìpànìyàn rí kọjá ààyè, ẹ̀ṣẹ̀ jíjíṣẹ́ kọjá bí ibi tí a rán, ó ní ẹ̀ṣẹ̀ rẹ̀. Mo bọ́ sí abala ìkejì, èyí ni ìbẹ̀wò ẹ̀ṣẹ̀ Jéhù lórí ilé rẹ̀. Ẹ rí, kò sí ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀ téèyàn ọba ti lè jẹ́wọ́ kó ṣàtúnṣe, á bẹ ìyà ẹ̀ṣẹ̀ yẹn, á mú ìyà ẹ̀ṣẹ̀ yẹn wá sórí ẹrú ẹni bẹ́ẹ̀. Ẹ gbọ́, ẹ wò gbà tó ti ṣẹ̀, Jéhù gangan ti kú, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ rẹ̀ la sọ wípé Olúwa sọ pé òun bẹ̀wò lórí ilé rẹ̀. Ẹ̀ṣẹ̀ rẹ̀ ló ní òun bẹ̀wò. Ìbẹ̀wò ẹ̀ṣẹ̀ yìí ó kó bá ìdílé rẹ̀ àti gbogbo Ísírẹ́lì, torí nígbà tí Ọlọ́run bẹ ẹ̀ṣẹ̀ yìí wò, gbogbo ìdílé tiẹ̀ náà ló run o. Àti pé àwọn ọba Síríà wá kó Ísírẹ́lì nígbèkùn, wọ́n sì kó wọn lọ sílùú wọn. Ẹ̀ta oró ló kù. Àwọn ẹ̀ta oró yẹn gan, wọ́n sọ wọ́n dẹrú pátápátá ni. Ìbẹ̀wò ẹ̀ṣẹ̀ ni. Nígbà tí Ọlọ́run bá bẹ ẹ̀ṣẹ̀ wò lórí èèyàn, oríṣiríṣi nǹkan ni ó máa ń ṣẹlẹ̀, oríṣiríṣi ogun ló máa ń ṣẹlẹ̀. Ìbẹ̀wò ẹ̀ṣẹ̀ ló mú eléyìí wá sí Ísírẹ́lì àti sí ilé Jéhù. Mo bọ́ sí abala ìkẹta, èyí ni ìkìlọ̀ lórí irú ẹ̀ṣẹ̀ Jéhù. Dáàdì àti mọ́mí, arákùnrin àtàrábìnrin, ẹ gbọ́dọ̀ máa gbàdúrà kẹ́ ẹ sì kíyèsára kí irú ẹ̀ṣẹ̀ Jéhù wípé Ọlọ́run rán yàn iṣẹ́, iṣẹ́ tó sì rán iṣẹ́ tó lé ní iṣẹ́ ìparun. Tí Ọlọ́run bá fẹ́ lo èèyàn láti bá àwọn ènìyàn kan, àwọn ẹni àmì òróró, àwọn ọ̀gá wí, èèyàn gbọ́dọ̀ ṣe pẹ̀lú ìbẹ̀rù, èèyàn gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọ̀wọ̀, èèyàn gbọ́dọ̀ ṣe pẹ̀lú ayọ̀, èèyàn gbọ́dọ̀ ṣe pẹ̀lú ẹ̀. Ó dàbí ẹni wípé Jéhù ó run ìdílé, ó ṣe pẹ̀lú ayọ̀ ni. Ó run ìdílé Áhábù tán pátápátápátá. A gbọ́dọ̀ máa gbàdúrà ká sì kíyèsára pé àsọtẹ́lẹ̀ burúkú kọ́ ọmọ lò àwa fún. Ó ṣe pàtàkì bẹ́ẹ̀. Torí ẹni tá a bá lò láti fi bá èèyàn wí, pàápàá àwọn tó jáyànfẹ́ Ọlọ́run, nígbà táwọn àyànfẹ́ Ọlọ́run ẹ bá yí padà tàbí nígbà tó bá ṣe díẹ̀, á kọjú sí òun náà pé ok, ṣé wọ́n lọmọ èèyàn bá wí? Ẹ á kọjú sí i. Iṣẹ́ Ọlọ́run ni ó ní màá bẹ ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ Jésírẹ́lì wò nínú ilé Jéhù. Ó sì bẹ̀ wò. Àwọn ìkìlọ̀ ni a gbọ́dọ̀ kíyèsára tí Ọlọ́run bá fẹ́ lò wá láti bá àwọn àyànfẹ́ wí, a gbọ́dọ̀ ṣe tọ̀wọ̀tọ̀wọ̀, a gbọ́dọ̀ ṣe tẹ̀rùtẹ̀rù, a gbọ́dọ̀ ṣe tẹ̀yẹtẹ̀yẹ. Ohun mìíràn tí a tó ń kì wá ń lọ̀ fún ni wípé kí a má máa jíṣẹ́ kọjá bí a ti rán wa. Ṣé àwọn èèyàn tó wá kí kásì ẹ̀ lọ́lọ́ ni kó pa ilé rẹ̀ run? Ọkọ rẹ̀ ti jẹ́ Áhábù ti kú, Jésíbélì náà ti kú pẹ̀lú àwọn kan. Èwo tó ní 70 ọmọ ẹ́ yàtọ̀ sí yìí ká tún ló ṣe ẹ̀tọ́ pa wọ́n. Èwo tó ní 42 tí wọ́n ń bọ̀ láti wá kí ọba tó sì pa gbogbo wọn. Iṣẹ́ àṣerékọjá nìyẹn. Iṣẹ́ àṣerékọjá àlà ni. Ó jíṣẹ́ tayọ ibi tí wọ́n rán dé nìyẹn. Ẹ jẹ́ ká kíyèsára o. Ẹ jẹ́ ká kíyèsára lórí jíjíṣẹ́ tí wọ́n rán wa, lórí jíjíṣẹ́ tayọ ibi tí wọ́n rán wa dé. Bí a bá ti ń ṣiṣẹ́, pàápàá wa tó ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ yìí, bóyá a jẹ́ adájọ́, bóyá a jẹ́ agbófinró, bóyá a jẹ́ ológun sọ́jà, bóyá a jẹ́ amòfin, ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ pẹ̀lú ìbẹ̀rù. Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ pẹ̀lú ọkàn mímọ́. Àwọn ọlọ́pàá, ẹ jẹ́ á máa ṣiṣẹ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ á máa ṣiṣẹ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Bí ọtí ẹni wọ́n dá èèyàn kan ní ẹjọ́ ikú tí wọ́n tó ṣe pa wà ní ẹni ká yìnbọn pa, a gbọ́dọ̀ bẹ̀rù.
A gbọ́dọ̀, kì í ṣe pé pẹ̀lú ayọ̀ la ṣe, a gbọ́dọ̀ bẹ̀rù. Nítorí pé ẹni tá a bá lò láti fi mú ibi báyàn kó náà kíyèsára kí ibi yẹn ó má bàa bá. Ẹni tá a bá lò láti fi, tó ṣe pé òun la lò láti fi ibi báyàn wí, láti fi ìbínú Ọlọ́run hàn lórí èèyàn, kó náà kíyèsára. Nítorí náà, à ń kí wa ń lọ lónìí lórí ẹsẹ̀ Jéhù. Ohun tó mú mi sọ kò lè yé wa gidigidi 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 nìyí. Lẹ́yìn tó ti kú tán, Ọlọ́run ló ń bẹ ẹ̀ṣẹ̀ yẹn wò. Àwọn ìwà wo ni bàbá ń bàbá wa ti wù táwo ò mọ̀? Èwo náà làwa náà tún fi ń lọ́lẹ̀? Ó ní, àwọn bàbá wa ti ṣẹ̀, wọn ò sì sí. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ wọn ru àìṣedéédéé wọn. Ẹ̀rù ń jọba lórí àwọn, ẹ̀rù ń jọba lórí àwọn. Kí ló fà á? Ẹ̀ṣẹ̀ ni, ìbẹ̀wò ẹ̀ṣẹ̀. Ó máa ń sọ ọmọ dẹrú, ó máa ń sọ èèyàn dákúrẹ̀tẹ̀, kì í jẹ́ èèyàn lè gbére. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ sọ fọ́lọ́run pé Olúwa, Olúwa, ní tí màá ṣe tí ó bí ọ nínú má jẹ́ ń ṣe, ó yẹ gbàdúrà. Lórúkọ Jésù Kristi, ohun tẹ́ ṣe tí ó bí Ọlọ́run nínú ẹ̀ ní lè ṣe. Ẹgbẹ́ ohun tí ń ṣe tí ó dá ayé mi rú, Olúwa má jẹ́ ń ṣe, ẹ máa wí bẹ́ẹ̀. Ohun tí ń ṣe tí ó dá ọ̀nà mi rú, Olúwa má jẹ́ ń ṣe. Ohun tí ń ṣe tí ó dá ìdílé mi rú, Olúwa má jẹ́ ń ṣe. Olúwa má jẹ́ ń ṣe. Olúwa fi ọwọ́ agbára rẹ di ayé mi mú. Dì mí ní àmùrè, dì mí ní àmùrè, dì mí ní àmùrè. Ẹ máa wí bẹ́ẹ̀ kí Olúwa dì mí ní àmùrè, fi ọwọ́ agbára rẹ dì mí mú. Jésù Olúwa wa, ẹ béèrè fún ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run kọ́lọ́run yọ̀ǹda rẹ̀ fún yín. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run ẹ yọ̀ǹda ẹ̀ ní orúkọ Jésù. Ọgbọ́n ìmọ̀ àti òye yín ẹ yọ̀ǹda rẹ̀ tá à ń fi hàn pẹ̀lú ìfẹ́, ẹ yọ̀ǹda rẹ̀. Òye yín Olúwa ẹ fi yé wa sí i. A ó máa yìn yín lórúkọ Jésù Olúwa wa. Bí a ti wí, ǹjẹ́ ẹ mọ̀ pé ó ti rí bẹ́ẹ̀? Àṣẹ Ọlọ́run ti gorí ẹ̀, ògo ni fún Ọlọ́run. Lójú ayé, lójú ayé, ẹ ò ní ṣe é mú. Lójú ayé ni lójú ọ̀run, ẹ ò ní ṣe é mú. Lórúkọ Jésù, ẹ ò ní ṣe é mú. Lórúkọ Jésù, ẹ ò ní ṣe é mú. Ọwọ́ Ọlọ́run mi yóò máa tọ́ yín, yóò dì yín mú, yóò máa gbé yín ga, yóò máa gbé yín sókè lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín,